Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kọ́kọ́ fún ẹ láṣọ yẹn, wèrè ààrẹ ò ṣe sọ pé ò fẹ́, ò ṣe sọ pé ò láìka aṣọ yẹn, kọ́ máa fún ẹ ní aṣọ tán ti wọ̀. Ó gba bàtà o, ó gbà o, ó gba oúnjẹ wọn, ó gba owó wọn, wọ́n gẹ irun fún ẹ, wọ́n tún ẹ ṣe, ó wẹ̀, ó yán kàǹkàn, ojú ẹ wálẹ̀. Lẹ́yìn náà wọ́n yẹn kò ṣe yín lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀kan ṣe fún ẹ lọ́dọ̀ yín nìkan bá ẹ ṣe yín olùkórí ẹ o, ọmọ yóò fò ó kò máa ń jẹ́ kí n wí ló bù kúrì ẹ.
Inú mi ń dùn, ayọ̀ mi ń kún, torí wípé Ọlọ́run ló fi bàbá wa nínú Olúwa, Àgbàlá Gabriel, ló fi wá ṣe gàrí tí a fún mi.
Olórí burúkú nìyẹn, ó fi ẹ́ ṣe gàrí tíra fún ẹ. Níbo ló fi ọjọ́ orí ẹ yìí sí? Ọjọ́ orí tó ń bá ẹ claim pé 40 years ni ẹ nígbà yẹn, wà lọ́mọ 30 years. Nígbà yẹn ó wà ní ọmọ 30 or 39 years ló wà. Ọmọ fọ́ olóburúkú Àgbàlá 129 years nígbà yẹn o. Explanation bẹ́ẹ̀ ṣe fún wa. Àgbàlá wà ní, ìwọ wà ní 39, 10 good years wọn ló fi jù lọ. Ọmọ 29 years dẹ̀ fún ẹ ní ilẹ̀. Olórí burúkú ni ẹ o, olófò, ọjọ́ orí ẹ ti ṣòfò nínú ayé. Muyideen, ó yẹ kí n gbáwòrán ẹ síbẹ̀ dáadáa. Ǹjẹ́ òbí àmúṣe lè bẹ́ẹ̀ fi àwòrán ẹ sí kó. Ẹ ń bẹ́ẹ̀ fi sí ń bọ̀. Yes, ẹ ń bẹ́ẹ̀ fi sí so a lè mú yes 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 dáadáa. Ọjọ́ orí ọmọ, ọjọ́ orí 39 years tó wá ń gbalẹ̀ lọ́wọ́ 29 years, ó rí pórí ẹ ti burú mọ́ tilẹ̀, aláyé bàjẹ́ rí ẹ. Mo mà jù yín lọ. Bàbá ipò bàbá là ń bá bàbá Àgbàlá Gabriel, bàbá ẹni, bàbá ẹni, torí ẹ̀ náà ló ṣe lè forúkọ ẹ̀ lẹ̀, bàbá ẹni. Ipò bàbá dẹ̀ la máa bá bàbá. Ti kúrò, ó ti gòkè odò káfárá tó já, ó ti lọ mọ́ yín lọ́wọ́. Ẹ kàn máa kéku ni, ẹ máa kéku bíi tẹyẹ àwọ ẹyẹ oko. Ẹyẹ wo ló máa ń ṣe kú kú kú? Ṣó wìwì ni àbí kú kú kú? Olórí burúkú ni Muyideen o. Ó sọ nígbà yẹn kí n gbé ẹ sókè kán lè rojú ẹ. Ń bọ̀ dáa, mo ti save ẹ, ó ti save. Tí nígbà tí Àgbàlá ń fún ẹ nílẹ̀ yìí, ó sọ fàgbàlá ń gbà yẹn pé ọmọ 29 years ni, kò lè fún ẹ ní nǹkan torí pé òjò lọ. Ó bẹ ọjọ́ orí ẹ yẹn, ó pa ọjọ́ orí ẹ wà látẹ̀lẹ́ ẹsẹ̀, torí ọjọ́ orí ẹ ò ṣe rere, ọjọ́ orí ẹ kò mú yes yes yes. Ó ṣe sọ fún un nígbà yẹn pé má fún mi lílẹ̀ yẹn o, torí pé mo jù ẹ lọ. Wírí arẹ́gùn òràn tí ọjọ́ orí ẹ. Olórí burúkú nú ayé, ọmọ òṣèré ẹ o, ọmọ tán yẹ ẹsìn gan ṣe rere ju ẹ lọ, lóbùkún olóṣì. Ó yá, continue.
Bàbá wa nínú Olúwa.
Bàbá ẹ̀
Àgbàlá òrìnà pàdé ni. Gbogbo oríire tí mò ń ṣe láti ìjọ láti ìjẹta Sátidé.
Lórí burúkú.
Wáyé rárá.
Ìwọ náà mọ̀ pé kò lè wáyé. Ó lè ṣòfò. Ìwọ náà mọ̀ pé kò lè wò. In the next 5, 10 years, ó lè má ì tí ì rántí ìyàwó. Ọlọ́run, ó lè wọ́n ṣe ń bọ̀ ń bẹ́ẹ̀, ó lè má ì tí ì rántí ìyàwó. Wọ́n náà sọ ó ní kò lè wáyé kò dé.
Lè ṣe àwọn àfáà máa fẹ́ tiẹ̀ pa.
Ní ìgbàlà, ǹjẹ́ mọ̀ yín pé ọjọ́ Friday Àgbàlá Gabriel lápàdé orí títì express ní abẹ́ bridge Sawmill tí a pè ní abẹ́ bridge onípẹ́pẹ́yẹ ẹ̀ tí mo ti kó káàchajà lọ́wọ́ tí mò ń polówó.
Àwọn lè sọ̀rọ̀ ń pa ẹ̀, Mr. Wálé.
Káàchajà, káàchajà. Bàbá pè mí, káàchajà, káàchajà, inú wà polówó. Bàbá pè mí.
Ó ní nǹkan kan, páálí ló wà lọ́wọ́ ẹ̀.
Mo rò pé bàbá fẹ́ ra káàchajà ni. Àti bàbá ò ní káàchajà tí bàbá. Bàbá ní ṣé wàá wá sọ mi?
Mo ní ṣé wàá wá rí mi ní church? Bí mo ṣe rí tí bọ̀dá yẹn rí bó ṣe rí lọ́jọ́ yẹn, ah, ebe yìí náà tiẹ̀ wò.
Torí lọ́jọ́ yẹn kọjọ́ wèrè ọjọ́ kan ní ìrìtí mo wà.
Ẹ́ Olórí burúkú kan, ó tẹ àṣẹ ti pé wèrè rí ẹ jẹ́ ẹ fẹ́ sùn mẹ́yìn. Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Òun gángan gángan, ìwọ gángan gángan Muyideen Rájú free ẹ kúrọ̀lẹ́. Ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ jẹ́ kí n máa ṣiṣẹ́ mi lọ. Oh God. Ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ wẹ fún lẹ́jọ́. Ẹ máa lọ, ẹ kú òǹbẹ mi nílé iṣẹ́ mi dáadáa, ẹ kú òǹbẹ yẹn. Tá a bá ṣe tán àsọ̀rọ̀ sà. Tá a bá ṣe tán àsọ̀rọ̀. Olórí burúkú ara ẹ̀. Orí pé wọn náà accept ọmọ àlè rí ẹ o. Ẹ jẹ́ ń sún sẹ́yìn díẹ̀. Ẹ jẹ́ ń sún sẹ́yìn. Ó yá, ó yá, sọ kí ni sọ́ọ̀nì mu ẹ? Ó yá, dá padà sẹ́yìn. Olórí burúkú ọmọ yòókù, ó yá.
Ṣé wàá wá sí?
Wọ́n ní ṣó máa wá, wọ́n ní kó wá rí àwọn ni.
Mo ṣe rí tí bọ̀dá yẹn rí bó ṣe rí lọ́jọ́ yẹn, ah, ebe yìí náà.
Olóògùn sán.
Lọ́jọ́ yẹn kọjọ́ wèrè ọjọ́ kan ní ìrìtí.
Wọ́n gbé o, olórí burúkú. Ẹ wá ń fi kíní sórúkọ ẹ̀. Muyideen káṣájà wèrè. Òun ló pèrè ẹ̀ bẹ́ẹ̀ o. Ṣe ti gbọ́? Ó ní kò yàtọ̀ sí wèrè. Who is that? Rárá, kò sẹ́nì kankan. Bàbá Fẹ́mi, bàbá mi sọ bàbá Fẹ́mi, ẹ kúrọ̀lẹ́. Ṣé ẹ gbọ́? Ó ní kò jọ wèrè, kò jọ nǹkan kan lòun òun gan accept ẹ̀ pé ìrí tó òun wà lọ́jọ́ yẹn kò yàtọ̀ sí wèrè aláǹgọ̀nà. Ẹwẹ́ bá ń fi ah. Muyideen wèrè, Muyideen ó accept pé òun ọ Muyideen, àáfàá Muyideen sọ́ni mú ẹ̀ wèrè, àáfàá Muyideen káṣájà wèrè, àáfàá Muyideen arígini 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 wọ̀nyá aṣọ ìbúrò lápò wèrè olówó burúkú sọ́ni mi ò ní kó lọ́wọ́ wò máa máa lẹ̀ mórúkọ ẹni gbẹ̀gbẹ̀gbẹ̀. Orí ẹ ti burú, wèrè ní sọ. Ẹ ṣé jàre, àdúgbò kò ní bàjẹ́ fún yín, ẹ ní ṣubú dànù. Muyideen wèrè, wèrè ní sọ́ọ̀nì mú Muyideen. Caption mi máa yàtọ̀ látàlẹ́ o. Muyideen accept pé wèrè ní sọ́ọ̀nì mú òun. Ó yá, máa sọ̀rọ̀ lọ. Muyideen wèrè, Muyideen ọkọ̀ IBK wèrè olóbùṣọ́. Mo ti wá fi ẹ́ ṣe yẹ̀yẹ́ tipẹ́, mo máa wá fi ẹ́ ṣe lẹ́yà ni. Ọlọ́run ọba ń gbọ́ mi ní tèkì ọ̀rọ̀ ẹ serious, máa fi ṣe. Muyideen ó sọ wípé ìmúra òun ní ọjọ́ yẹn wèrè. Muyideen ní òun ò bá táyà Àgbàlá ò bá ẹ̀ wà kẹ́fù ni, òun ò bá bu Àgbàlá jẹ lọ́rùn ẹ̀yìn lẹ́yìn ọrùn nínú mọ́tò wèrè. Olóhùn kọ́ ọmọ yóò fò. Muyideen ìṣe wèrè o. Mi ní sọ lóyìnbó, mi ní jẹ́ kó ba péjì mi jẹ́ olórí burúkú. Wèrè ó ti fẹ́ nu ara ẹ̀ kan kan accept ẹ̀ olórí burúkú.
Ṣé wàá wá sí ṣọ́ọ̀ṣì?
Ó yá. Wọ́n ní wèrè, ṣé wà wá ṣọ́ọ̀ṣì?
Èmi mú.
Olórí.
Ṣọ́ọ̀ṣì èmi tí màá ti mú ògógó rà.
Ní akéèké ní wèrè. Ẹ jọ, ẹ bá mi wá title tó dáa. Mo máa caption mi nísìn, ó máa yàtọ̀. Ẹni bá máa kú ni kó kú, èkàn mi. Ẹni bá máa kú, bó bá rí post mi, má dé bẹ́ẹ̀, má rán yàn kọ́. Ẹ̀yin náà sọ ya accepted. Ẹ ṣe òun náà ó ní wèrè Muyideen lórí burúkú, Muyideen ọmọ ìyá àjẹ́ wèrè, ẹlẹ́gbọ̀n òfò wèrè, lórí burúkú lọ́wọ́ yìí ó. Yéé, ó dùn wọ́n mi gbọ̀ngbọ̀ngbọ̀. Hello, good afternoon, please. Okay, ẹ jẹ́ n sáré kọ nọ́mbà yẹn sílẹ̀. Mi ì mẹ́ni tó wà ń bẹ̀ o. Ok, ẹ jẹ́ ẹ ṣáà jẹ́ kí n kọ́. Ìmọ̀ ń tọ̀ wọ́n. 567951. Ẹ má bínú o. Ok, tí n bá ṣe tán máa pè yín. Muyideen ọ̀sìnwín ènìyàn wèrè, Muyideen oní placenta wèrè, Muyideen ìtàn gbé bí ọmọ ẹ̀ jáde wèrè, Muyideen ọmọ ẹ̀ àjẹ́ wèrè, Muyideen ọmọ olórí burúkú rẹ̀. Ó accept orúkọ yẹn mórúkọ ẹ̀, olórí burúkú lóhùn ò yàtọ̀ sí wèrè. Kí lẹ wá ń bínú fún pàbù?
Gan a máa rún nínú ṣọ́ọ̀ṣì ni bàbá.
Ó yá. Olórí burúkú.
Ah, inú mi dùn, ayọ̀ mi kún.
Muyideen wèrè.
2.5 million ni wọ́n ti dá fún wọn lẹ́nu ọ̀sán yìí.
Ṣé o ti gbọ́? 2.5 million, ó dẹ̀ bá ìṣòro 150,000 débẹ̀. Wẹ̀ o ní tó o bá rí 150 sí 200,000, ó ti tó ẹ. Wàá fi là nínú ayé. Olórí burúkú wà lọ fi ta tẹ́tẹ́ ọmọ àlè. Ṣùgbọ́n nígbà tó máa fi di 3 weeks, 3 days, wọ́n ti dá 2.5 million. Mo dí àwọn arégini arégini arégini. Account ẹ ti jáde sẹ́ẹ̀ láti gbọ́ ìṣe account ẹ fẹ́ kú sínú ilé ibi tó ti ń ṣe account ni. Ẹ gbé account Muyideen síta. Tẹ́ ẹ bá rí 500,000 fún Muyideen láàrin 3 days, máa gbé fún yín sẹ́. Ẹ ní kìmí díẹ̀ nínú ayé olórí burúkú. Ẹ ti ṣí èrè, ẹ ti ṣí èrè. Muyideen wèrè, ó yá, 2.5 million, ó yá, continue.
Fún yàn ní foundation tiwa, a wà transparent gan.
Bẹ́ẹ̀ ni, tó ń bí wọn nú nìyẹn.
Ọjọ́ tá a ṣe láì fún wọn, 1 million plus náà dá. Ẹni tí ò lóòótọ́ á sọ fún yín pé owó ò wọlé mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ò lóòótọ́, ṣé ẹ fẹ́ mọ purse mi ni?
Ṣé ẹ ti gbọ́?
Ṣé ẹ fẹ́ mọ iye tó wà bẹ́ẹ̀ ni?
Ṣé ẹ ti gbọ́? Mo ṣe máa play nǹkan kan o. Àgbàlá ní ẹni tí ò lóòótọ́ á sọ wípé mọ́mí Fáṣànà ẹ kúrọ̀ lẹ́mà, á sọ wípé owó ò wọlé mọ́, which is true. Lẹ́yìn tó bá ti announce 2.5 yẹn, kò ní mọ̀ ọ́. Ṣùgbọ́n nígbà tó wọ Muyideen tún ṣe wọ̀ 7.5 million, Àgbàlá tún padà wá, ó ló ti di 7.5 million. Muyideen ò lè mọ̀ ọ́. Nígbà tó wó yẹn tún wọ 10 million, wọ́n tún padà wá, ó ní kán gbà sí fún un. Nígbà tó wó yẹn wọ 7.5, àwọn èèyàn wà lọ́nline, wọ́n ní kán gbà sí fún un. Tó bá tiẹ̀ lè rí 10 to 11 million naira fún, ó máa lè kọ́ ilé ẹ̀, two bedroom á lè kọ́. Nǹkan tó jẹ́ kí wọ́n kọ́ ilé yẹn nìyẹn. Òun Àgbàlá dẹ̀ ti fún ní ilẹ̀. So kí ló tún wá kùn? Kí ló tún wá kùn? Tó bá jẹ́ àwọn onípàápẹ́ tán kì máa ń ṣe à bá mi gbé dáadáa, ó tún di mélòó? 799 tún bá ń gbé mílíọ̀nù mílíọ̀nù láyé ń sọ, ẹ lè mọ̀ ọ́. Ihun tágbàlá fi jẹ́ threat fún wọn nìyẹn. Ihun tí, thank you so much, sir, ihun tí Àgbàlá fi jẹ́ wàhálà fún wọn nìyẹn. Lógo àná, àwọn oníṣárí tí ò fò, Àgbàlá ò ní dáhùn àláyé, Àgbàlá ò ní dáhùn níbo. Olóbùkún sì máa lọ ẹ̀wọ̀n last last ní ẹ̀wọ̀n. Ó tẹ̀ tí ń rò pé ó ń kọ́ bí ẹ̀wọ̀n lọ́wọ́ báyìí ni, ó ń kọ́ bí ẹ̀ báyìí ni ó ń kọ́ wò a máa tiẹ̀ pa ni olórí burúkú.
Òun kọ́ bí ẹ lọ́wọ́ báyìí lókun, kó o gbá gbogbo ẹ̀, kó o gbá gbogbo ìdọ̀tí orí ebè, kó wá kó o dání pé ẹ̀wọ̀n ń ẹ o, ó ti dé o, kọ́ wá tí ẹ̀ mọ́ gala. Muyideen olórí burúkú. Nígbà tí wọ́n kó owó yìí dé, wèrè ara inú ẹ̀ ń dùn ní o. Muyideen, inú ẹ̀ ń dùn, ó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tí wọ́n ń kọ́ ilé yẹn fún ẹ, ó sọ wípé ò fẹ́ o. Ẹ jẹ́ n continue.
Ṣùgbọ́n iye tán dá farakùnrin yìí, mo máa ń wo receipt, mo dẹ̀ máa ń wo àwọn èèyàn send owó, mo dẹ̀ máa ń trace transaction receipt mi. Mo máa ń wo owó táwọn yẹn fi dá ọrẹ lánàá online.
Ìyá Ra Prestige.
Offering, mo mọ̀ ìyàtọ̀. Mo mọ owó tán dá fún wọn.
Ẹ ṣé jàre.
Àwọn èèyàn máa ń ṣe remark narration owó. So close to about 2.4, 2.478 ni mo ṣòwò last, so ti wọ 2.5 náà nù. To God be the glory. Mo àwọn kí la fẹ́ ṣe, mo ní a nílò ká kọ́ fún ọ ní half a plot. Ṣùgbọ́n nígbà tí mo wòye pé bí owó arákùnrin ṣe wọ 2.5, kí la lè ṣe? Mo á ní òkè jẹ́ kí n fún nílẹ̀.
Mọ́mí Divina, good evening, good afternoon.
Mo wá wòye ẹ mọ́rú ilé ìyàtá ìbámúdà àti ìyàtá ìbá àtìmúdà tá a kọ́ a room and parlour self-contained, a room and a parlour self-contained, pátá pẹ̀lú ẹ̀.
Mr. Akínọlá. Wọ́n náà ti wá aṣọ ẹ̀wọ̀n wèrè.
Yóò parí ẹ̀. Tẹ́ ẹ̀ máa rí 5.5 million yóò parí. Mọ́ pé ìgbà tárákùnrin tó ti bá dá 2.5, wáyé tí mi bá dá, because yóò bẹ̀rẹ̀ sí ní gbalé ẹgbẹ́ camp la fẹ́ fún yìí. Tá a bá ní kó lọ gbalé jìnnàjìnnà àbí kó gbà kó dáadáa ibi afẹ́ ṣe sí. Ẹ wo camp lẹ́ ń wò yìí, ẹ ti rí camp lélẹ̀. Àgbàlá Gabriel tá à ń ṣe látọjọ́ wo òun lẹ̀ ń wò yìí. So ẹgbẹ́
Ṣé ti rí pé ó jì jìnnà síra wọn náà?
Mi mọ ẹ, mo fẹ́ bẹ̀rẹ̀. Ẹ máa rí àánú.
Ó sì jìnnà síra wọn. Muyideen, nígbà tí wọ́n ń ṣe gbogbo yẹn, mi rí ibi tó ti sọ wípé, "Ah, rọ o, ẹ má ṣe fún mi o, ẹ bá mi ṣe síbòmíì kiri kan." Ó ṣe Muyideen ń bọ̀, ṣé ti tọ̀dọ̀ mi ni.
Flashback ẹni mo bẹ gbé wá yìí o, torí wípé òun claim owó ní owó tí wọ́n dá fún ẹ ní ọjọ́ wedding, Àgbàlá Gabriel gbà kúlẹ̀ fún ẹ.
Ẹ jẹ́ kí n sùn. Ṣé kí n sùn àbí?
Níbi báyìí, wọ́n ń bí ẹ pé ṣé o ti wà prepare.
Olórí burúkú ni kò wà prepared. Mo ń bọ̀.
Àwọn bó ṣe dùn.
Mo ń bọ̀, mo bẹ́ẹ̀ gbé separate ẹ̀ padà wá. Orí ẹ burú, olórí burúkú ọmọ yóò fò.
Ó mo ń bọ̀ wá bẹ́ẹ̀ analyze bí ẹ ti gbà.
Ó ti bẹ̀rẹ̀ báyìí. Mo like bí ẹni ṣe bá mi, wọ́n yẹ bá mi kó papọ̀, wọ́n kò lè tiẹ̀ dáadáa. Yèyí, orí ẹ burú, olórí burúkú ọmọ ìyá àjẹ́. Ibi tí mo ní ìdí ni.
Ká lọ fi ra aṣọ wedding, ká fi ra àwọn bàtà, àwọn nǹkan tá a máa wọ̀, tá a máa lò fún wedding.
Tẹ bá rántí dáadáa, láti ọjọ́ tí They must pay for the damages. Bẹ́ẹ̀ ni, tẹ bá rántí dáadáa, látijọ́ tí Muyideen ti ń pariwo kiri ní orí social media, Muyideen ò sọ pé wọ́n fún òun ní owó. Ó ní owó tí àwọn gbà, tí àwọn èèyàn donate fún àwọn nígbà wedding. Ló gbà. Ó tún ní owó tí dín àwọn, ó ní Àgbàlá Gabriel náà ló gbà á, owó táwọn pa lọ́jọ́ wedding. Nígbà tí mo wá ṣe show pé 300,000 tó wà lọ́wọ́ ẹ̀, Muyideen ń bo ló wà, kí ló fi ṣe? Mo rò bóyá tó yẹ kó kàn ẹ, àwọn ibì kọ̀ọ̀kan wà tó yẹ pé analysis yẹn ó máa ń ṣúkì ṣúkì wọn. Àmì bá ṣàìdí mi lọ́wọ́ gbogbo ní bad mouth. Analysis yẹn débẹ̀, ó kàn Muyideen lára, bóyá òun ló fa ọ̀rọ̀ 300,000 yẹn jáde ló fi ṣe interview yìí. Yeah.
Ká máa wọ̀. Owó yẹn, Àgbàlá Gabriel jẹ́ kó yé mi pé mo gbọ́dọ̀ ṣe account bá a ṣe náwó yẹn.
300,000.
Èló náà kó fún yín kẹ́ lọ fi raṣọ wedding?
Wọ́n kó 300,000 fún wa.
Kò ní bá mi dáa fún ìyá ẹ. Ṣé ìwọ sọ pé o gba 300,000 tẹ́lẹ̀? Orí ẹ ti burú. Yùtákù ti ṣó mi ni èmi gan mọ̀, ó gbàpò títì mi ni. Orí ẹ burú. Ṣó o sọ níbo ló ti sọ pé, ah, 300,000 kan wà tó kó fún wa o, nǹkan báyìí o? Mo play fún wa ní the last video tí mo ṣe, live tí mo ṣe, tó ní ọmọ mi òun Owó yẹn kíní kó pọ̀ sọ́gbára òun, mọ́mí òun lòun sì jáde tó nágbà. Lóṣì.
Aṣọ wedding àti bàtà àti gbogbo ẹ̀. Àti ẹrù ìyàwó.
300,000.
Ẹrù ilé ìyàwó 300,000. Àti ẹrù ilé ìyàwó àti wedding gown àti bàtà àti gbogbo ẹ̀.
Ní 300,000.
Àti engagement àti aṣọ.
Yẹ̀mú ẹ lọ́wọ́.
Ó ní 300,000 ní network jẹ́ kó aago ìlọjókòó náà ń lọ wọ́n lọ bá. Ó ní 300,000 ní Àgbàlá kó fún òun pé kí òun káwọn fi ra wedding gown, ẹrù ilé ìyàwó, wedding ring, gbogbo nǹkan ilé ìyàwó àti bàtà àtàṣọ àti ẹjọ́. Ẹ bá mi bí mi ẹni bá mi dá mi tí ìrì kan ṣe láìfù fún o kó tí sórí ẹ burú ni ṣó fẹ́ máa stress mi ni? Ẹ Muyideen ò tí ì dáhùn question mi. Ìwọ gangan gangan àsọkọ ìyàwó ti ní lọ́wọ́. Wọ́n fún ẹ ní 300,000. 300,000 yẹn kò kí Àgbàlá o. Wọ́n sì fún public, wọ́n dẹ̀ rí 220 fún ẹ. Wọ́n dẹ̀ fi Àgbàlá fi ₦80,000 kún. ₦80,000 yẹn wọ́n wá kó fún ẹ. Jìmí ẹ̀kọ́ lẹ́sà. Wọ́n wá kó fún ìyàwó ẹ, wọ́n fẹ́ ẹ̀ sínú account ìyàwó ẹ. 300,000 yẹn wọ́n ní kó wà ń bẹ̀, àwọn nǹkan kéékèèké tó bá ká bíi ẹ fẹ́ ra àdùn, ẹ fẹ́ ra iṣu, àwọn nǹkan kéékèèké kéékèèké kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ní ẹ ọ̀dọ̀ ẹbí ìyàwó, àwọn yẹn ń plan tọ̀dọ̀ wọn already. Ẹ get? Ní ọ̀dọ̀ ẹbí ìyàwó, àwọn yẹn ń ṣe díẹ̀ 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 díẹ̀. But as ọkọ, ẹ get, ọkọ olórí burúkú rẹ̀, ìyá ẹ, ìyá ẹgbẹ́ òmùkọ́ bọ̀ lé olóṣì mo ń bọ̀ o lọ́dọ̀ ọkọ ẹ bá gbé èdè tí ní ní àpò pé yes, èmi apart from public fund tó fẹ́ gbà fún ẹ o, èmi gangan gangan tí mo jọ kó ara ẹ, ìwọ ló máa gbé kinní sínú kinní blessing. Èyí ṣe mi, èyí ṣàgbàlá, èyí ṣe àwọn tó bá ẹ tó dáwó fún ẹ, kò kí ń ṣe Mr. Kenny tí wọ́n ra màálù, kò kí ń ṣàwọn anybody ò ní bẹ́ẹ̀ wọ yàrá nígbà tó bá ń kíjàkú sí ẹ sínú kinní. Ó mọ̀ olórí burúkú wèrè Muyideen wèrè. Èló gangan gangan àsọkọ ìyàwó tó fẹ́ ṣe ìgbéyàwó fún ìyàwó, wọ́n ló fẹ́ gbéyàwó, èló ló ti ní lọ́wọ́? Èló ló ti ní lọ́wọ́ mú? Ò ní ₦1. Ò ní, amen, ò ní ₦1, ₦1. Jẹ́ ń gbé ẹ padà lọ síbẹ̀, jẹ́ ń gbé ẹ tra àbàyè olórí burúkú ọmọ yóò fò. Èmi gangan adé here for you. Ó yá, wá sunkún, má bọ̀, má bọ̀, má bọ̀. Olóòṣì ọmọ yóò fò wo wà ló béèrè tó bẹ́ẹ̀ lọ́wọ́ mi. Jẹ́ ń bẹ́ẹ̀ wá o, torí mo ti bẹ́ẹ̀ kọ́ ti gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ bá rí mi ta, mò ń kọ́ ti ṣẹ́ ni. Ọmọ yóò fò, ọmọ ìyá òfò, Muyideen, ọmọ ìyá òfò, ọmọ yóò fò, ọmọ yóò fò, eléyìí wà ń bọ̀, ọmọ ìyá òfò. Ah, wọn bí eré Muyideen wá jíjì wọn tí bí yẹn lọ Facebook jẹ́ sí ìbàyọ̀ rẹ̀ dì. Muyideen fẹ́ kí iṣẹ́ àbò fẹ́ kó sá lọ ni, àbò ti sá lọ ni. Where are you? Where are you? Where are you? Where are you? Torí mo bá ẹ kọ́ tiẹ̀. Jẹ́ ń lọ Facebook. Torí ẹ̀ náà mo ṣe máa ń bá ẹ fi sí àwọn reels mi, so kò ní lè nira fún mi. Olórí burúkú ò ní kọ́bọ̀ kọ́bọ̀, ó ò tí ì dá mi lóhùn question yẹn sẹ́ẹ̀. Question tí mò ń bí ẹ pé èló gangan gangan ni ìwọ gangan ní ọkọ ìyàwó tó fẹ́ ṣe ìyàwó? Prince, ẹjọ́, torí Ọlọ́run, bóyá èmi dẹ̀ ni mi kò yé dáadáa. Téèyàn bá fẹ́ ṣe party, ṣé ó ní nǹkan ò kí ń ṣé ó ní nǹkan ẹni tó fẹ́ ṣe nǹkan kan kò kí ń gbáradì, kò kí ń náwó, kò kí ń mọ̀ pé yes, àmọ́ fẹ́ ṣèyàwó, mo gbọ́dọ̀ ní okay, Kò tiẹ̀ wá sówó rárá, bóyá 500,000 or bóyá kò sí rárá rárá, 300,000 or ₦1 million as ẹni tó fẹ́ gbé. Ṣé wọ́n lẹ́rù ló ẹlẹ́rù ló máa ń kọ́kọ́ gbé kán tó bá a gbé. Muyideen, sórí títí ẹ ti gbàbọ̀dé gbígbé gbé ni ẹ ṣáyé ẹ ti mọ̀ ń bọ̀, orí ẹ burú dànù bí eégún tó ti eégún tó léwèrè. Muyideen, ayé ẹ bàjẹ́ o. Mo ti kọ́ ti iṣẹ́ yìí, ó wá ranjú mọ́ fóònù mi ni. Orí ẹ burú. Ó yá, ó dà pé báyìí ẹ sún síwájú. Èmi àjọ gbàpò títí ra wa ni. You dey gbàpò tí mi àtú àdè gbàpò títí ẹ. Àjọ máa wo ibi tó fẹ́ end sí ni. Mòtẹ́rẹ́ mi mo máa end sí ẹ̀wọ̀n ni. Olórí burúkú ọmọ yòó fún òwò yá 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 yá. Àtàfà àjígini wàá fà àfà àjígini báyìí fàáfà fọlọ́nṣọ́ lẹ́gbẹ̀ẹ́ báyìí. Ẹ̀jọ̀ ké ọmọlùwọ̀ sínú inú kiri máa ń jágbè. Wọ́n bá kó ẹ síbẹ̀ làágá làágá o làágá. Olórí burúkú. Mo ní Muyideen ọmọ burúkú ni mo fi pè é. Ó yá. Ó yá yá yá.
Muyideen, ó padà yẹ̀mú ẹ lọ́wọ́.
Ó yẹ̀mú ẹ lọ́wọ́ dànù dànù. Ẹ òun rè.
Torí wípé òun claim owó.
Mo ní kan tí mo ṣe tí mi ì fohùn sí rárá. Ó yá.
Níbi báyìí, wọ́n ń bí ẹ pé ṣé o ti wà prepared.
Olórí burúkú
ni. Nǹkan tó sọ ní ìbáyìí, Muyideen, orí ẹ ti burú.
Bí eégún tó ń léwèrè. Ó yá. Abá ìdúpẹ́ o.
That's 220,000 naira. Oh, that's great. That's great. That's great.
Amen.
Ẹnìkan lè lọ́wọ́ gbogbo drinks. Kí wàá ló tún kù mọ́?
Sí nǹkan kan mọ́.
Kí wàá ló tún kù mọ́? Ṣé ìwọ náà, ṣé wọ́n gan mú ọ̀gá ṣé wọ́n gan wà prepared? Are you prepared?
Ah, olórí burúkú, olórí burúkú ààrẹ ti dákú lọ. Ẹ wọ́n kọ ìyàwó. Ẹ wọ ẹni tó ń claim owó lọ́wọ́ Àgbàlá pé Àgbàlá ò fún òun lówó. Olórí burúkú ni Muyideen o. Wèrè ṣé kò tiẹ̀ ní dírámà lọ́wọ́ báyìí? Wèrè kọ́kọ́ náà wú wọ́n. Muyideen o kọ́kọ́ dákú. Okùn kó wá fi wá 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 ajígini ayégini ayégini wọ̀yà wá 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 kọ́ wá fi gbé ẹ lókun. Wo bó ṣe fèyí. Ó yá, ó yá, jẹ́ bẹ́ẹ̀ sún sẹ́yìn. Wọ́n ní ṣó wà prepare. Ó yá.
Ṣé ìwọ náà, ṣé wọ́n gan mú ọ̀gá Muyideen, ṣé wọ́n gan wà prepared? Are you prepared?
Ẹ ti bàjẹ́, olórí burúkú. Àwọn tó wà ń bẹ, àwọn crew yìí gan, gbogbo wọn ti mú ẹ pé wo wá wo inbox mi bó ṣe máa ń kún lórí ọ̀rọ̀ ẹ, bó ṣe máa ń kún. Ah, mi ìráyè tiẹ̀ ní tí n bá fẹ́ máa wá fún ẹ lójoojúmọ́, ó wà nílẹ̀ bí yẹ̀pẹ̀ bó ṣe máa ń kún. No be wàsá o. Ọlọ́run bá ń gbọ́ mi ìkúdé òkú lè ní mo pé mo kó òun bíbá mo wá mo dọ̀fẹ́ wá bá yín lọ́hùn, kò dọ̀dọ̀ yín ibi mo wà wá wo mẹ́sẹ̀gì mi. Olórí burúkú rèé, ọmọ òfò. Ó gbọ́ kí ni wọ́n sọ? Wọ́n ní pé ṣé o wà prepared? Ẹjọ́ torí Ọlọ́run, ó tiẹ̀ wá kéré tán pé ọkọ ìyàwó yẹn kò rí jájẹ, kò wá òkè. Bí èlò lọkọ ìyàwó gbọ́dọ̀ ní lọ́wọ́ as téèyàn bá fẹ́ ṣe wedding? Ẹ jẹ́ ká jìjọ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, mo ní ìdí comment lórí ọ̀rọ̀ yẹn pé èèyàn ọkọ ìyàwó ò ní nǹkan kan, kò ṣẹni tó lówó, ọkọ fẹ́ ṣe ní ráńpẹ́ bọ́n ṣe tọ̀dọ̀ wọn ráńpẹ́ yẹn. Ẹ jọ̀ọ́, bí èlò lọkọ ìyàwó gbọ́dọ̀ ní lọ́wọ́ pé òun fẹ́ ṣègbéyàwó? Mi ì rí comment o. Ẹ jọ̀ọ́, ẹ bá ń comment. Prince, ẹ bọ́ síbi ẹ̀yin ti ṣe ìyàwó. Mọ́mí Lọ́bẹ̀tì bọ̀dọ̀lá ní 500K. Pátá olórí burúkú yìí kò ní ₦5. Ọmọ yóò fò ₦5 ló kéré jù, kò ní. Ẹ ṣe mọ́mì tí ẹ̀ tún gé sí wá sálẹ̀, wọ́n tún ní Muyideen òní, Muyideen òní ₦5. Mr. Fọlákẹ́mi, 100 million, 1 million. Muyideen, wo bó ṣe ṣe sùúrù o. Ilé dáṣe gbogbo àwọn tó kù Ní economy káàtì wá sọ April economy náà, Muyideen ò ní ₦1. Àwọn tó kún ẹ, àwọn crew tó ń wà ní behind the camera, gbogbo wọn ni wọ́n mú ẹ pátápátá. Wọ́n ní ọ̀lẹ ni ẹ, owó online ló máa fẹ́ ná. Muyideen, jẹ́ kọ́ fún mi ní àṣẹ pé ó yẹ ẹ tú síta, máa bá ẹ tú síta. Ní tí ìtú yẹn nísinsìnyí. Máa mí, ṣùgbọ́n ṣì máa mí, máa pariwo ẹnì ṣò, ṣì máa jẹun lọ. Ó ní wọ́n mú ẹ, wọ́n mú ẹ, wọ́n ní ọ̀lẹ ni ẹ. Ṣùgbọ́n Àgbàlá bá ẹ bu so many things tí ò wọ́n sí wa. Gbogbo ẹni yìí, mo sì gba ọ̀rọ̀ lórí ẹ lẹ́nu yìí, kò tí ì tó one hour, ó kún digbí ni. Àgbàlá ò dẹ̀ gbé anything síta pé, ah, Muyideen, kinní kan ló fẹ́ máa ná, public donation ló fẹ́ máa ná. Ó ti dùn mọ́ ẹ bágbàlá ṣe máa ń gbé ẹ jáde. Ó ready àti ṣiṣẹ́, ó fẹ́ máa ná ní ṣọ́ọ̀bù tí wọ́n ṣí fún ẹ. Mo ní kó o sọ sí màmá ẹ, ṣé ìyá ẹ kọ́ ló ń wà níbẹ̀? Mi ì tí ì gbọ́ kó o sọ síta o. Òun cover bẹ̀ yẹn o, ó sì ń bò bẹ̀ yẹn ò sọ o. Sọ síta fún aráyé pé nígbà tán ti ṣí ṣọ́ọ̀bù fún ẹ kó o tó fẹ́ yàwó ẹ, ta ló ń ṣí ṣọ́ọ̀bù ẹ? Ta ló ń jókòó síbẹ̀? Ta ló ń tajà ń bẹ̀? Ta ló ń gbowó? Ìwọ àti ìyá ẹ̀jẹ̀ náà tán ni, ẹ jìjọ náà tán ni kíyàwó ẹ̀ gan tó dé. Bẹ́ẹ̀ ni. Alo burúkú mistake kékeré yẹn gangan, ó yẹ kó béèrè lọ́wọ́ ẹ pé bí èlò ni kékeré yẹn, ó máa dodi ni, ó ní lè sọ̀rọ̀. Kékeré yẹn, ó yẹ kó béèrè lọ́wọ́. Ọjọ́ tí wọ́n ń ṣe interview fún ẹ yìí, Muyideen ó dá ní ₦1 pé owó wedding mi lélẹ̀ ó.